On behalf of Pasuma Foundation, the Pasuma Fans Club, we want to present this to the Honorable Senator as the VIP and very special honorary member of Pasuma Fans Club, North America, USA, and Canada. Please, we present this to you. Press.
Happy birthday.
Happy birthday to you. Happy birthday to you, my friend. Happy birthday to you.
Ọ̀nà ohun tá a mọ̀ mọ̀.
Thank you so very much, my fans. Without you, no one to call Pasuma. I really appreciate my family that lives here in Atlanta. My mother in love, and my beautiful daughters. Now, PFC, my fans here, you've been wonderfully been a great fans since all this while. I think 2003 when I started coming here. You've been supporting Pasuma, and I think the great moment is happening right now.
Mo sọ pé ọmọ ẹ tẹ̀lé mi ká lọ ságége. Ẹ tẹ̀lé mi ká lọ ságége. Lọ́dọ̀ mẹ́lẹ́ tájú ní Agége lọ́gá ń gbé. Ọgbẹ́lẹ́ tájú ní Agége lọ́gá ń gbé. Ó ṣe ìjà lọ́rọ̀ lọ́dọ̀. Ó ṣe ìjà lọ́rọ̀. Mo ṣiṣẹ́ lọ́rọ̀ wà lọ́dọ̀ bàbá bílíà nínú. Agbára ń bẹ ní tòsí o. Lọ́mọdé lọ́dọ̀ Paso. Àṣẹ ń bẹ lọ́dọ̀ mi wá. Lọ́dọ̀ Alábí Paso ìjọba o. Èèyàn yẹn gbogbo parí.